Ga o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ fíìmù Love Intentional, ẹ gbìyànjú kí ẹ click lórí subscribe button tí ń bẹ nísàlẹ̀ fídíò yìí, torí pé tí ẹ bá fi lè click lórí subscribe button tí ń bẹ lábẹ́ fídíò yìí, ìgbàkigbà tí ọjọ́ kíjọ́ tí wọ́n bá gbé sinimá Love Intentional jáde tí a mọ̀ sí apá kejì, kí ẹ lè bá tètè jẹ́ ní alákọ̀ọ́kọ́ tí yìí kọ́kọ́ rí. Má wàá gbàgbé lẹ́yìn wá ìgbà náà kí ẹ share fídíò yìí, kí ẹ sì tẹ like button, kí ẹ ṣe wá lọ rí kọ sínú comment section pé "Love Intentional part 2, Love Intentional part 2", kí wọ́n lè bá tètè gbé apá kejì fíìmù Love Intentional jáde síta fún yín sí orí YouTube channel. Ẹ má gbàgbé, ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáyé, tí ẹ bá ti ń wò wá, ẹ máa sọ ìdí tí ẹ fi ń wo fíìmù wa. Kí ẹ sì má gbàgbé láti share fídíò yìí. Èyí tó wá ṣe kókó jùlọ gan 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 ni apá kejì fíìmù yìí tí a ní kí ẹ tẹ̀ yìí, torí pé tí ẹ bá ti fi lè tẹ apá kejì fíìmù yìí, ẹ tó bá fi lè kọ sínú comment section pé "Love Intentional part 2", yóò tètè jẹ́ kó tètè gbé apá kejì jáde. Ẹ ṣé o.